Ẹ sinmi òfegè ìròyìn, ilé-ẹjọ́ kò wọ́gi lé yíyan Aṣíwájú Àdínì àti Safirul Ulama tilẹ̀ Ògbómọ̀ṣọ́, àwọn abẹnugan ẹgbẹ́ ọ̀dọ́ Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ló sọ bẹ́ẹ̀. Ní àná ọjọ́ Jímọ̀ ni àwọn abẹnugan ẹgbẹ́ ọ̀dọ́ Mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ fèsì lórí òfegè ìròyìn tí ó ń jà ròhìnròhìn lórí òpó ayélujára wípé ńṣe ni ilé-ẹjọ́ ti wọ́gi lé yíyan oyè Aṣíwájú àti Bàbá Ìsàlẹ̀ Àdínì pẹ̀lú Safirul Ulama tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Wọ́n sọ pé rárá o, ọ̀rọ̀ náà jìnnà sí òótọ́. Wọ́n ní tí a bá gbàgbé, ńṣe ni ìmáàmù àgbà tilẹ̀ Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀, Asheikh Dókítà Toliha Yunus Olúṣínà Ayílára kejì síwájú fi oyè dá àwọn èèyàn méjì pàtàkì kan lọ́lá, Sẹ́nitọ́ Hamzat Ayọ̀adé Adéṣeun gẹ́gẹ́ bí Aṣíwájú àti Bàbá Ìsàlẹ̀ Àdínì ilẹ̀ Ògbómọ̀ṣọ́ àti Sheikh Barrister Idris Alao gẹ́gẹ́ bí Safirul Ulama tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Eléyìí ló wáyé ní ọjọ́ 25 oṣù kẹrin tí ó kọjá níwájú ogunlọ́gọ̀ àwọn mùsùlùmí ní mọ́sálásí ìlú Ògbómọ̀ṣọ́, tí ìmáàmù àgbà sì wé láwàní fún àwọn méjèèjì pẹ̀lú fífi ìwé ẹ̀rí lé wọn lọ́wọ́. Lẹ́yìn náà tí wọ́n sì kéde àwẹ̀jẹwẹ̀mu sí ọjọ́ 1 oṣù karùn-ún tí a wà ńbẹ̀ yìí. Ṣùgbọ́n ńṣe ni àwọn tí ọ̀rọ̀ náà kò dùn mọ́ láti ààfin Ògbómọ̀ṣọ́ gba ilé-ẹjọ́ lọ láti lọ́ọ́ dá ìmáàmù àgbà lọ́wọ́ kọ́ lórí oyè ọ̀hún. Ṣùgbọ́n adájọ́ ilé-ẹjọ́ ní kí ọ̀rọ̀ náà wà bó ṣe wà, kí oníkálukú kó ẹ̀kọ́ rẹ̀ dání. Àwọn abẹnugan ọ̀dọ́ Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ rọ àwọn mùsùlùmí wípé kí wọ́n yàgò fún òfegè ìròyìn wípé ilé-ẹjọ́ kò wọ́gi lé oyè Aṣíwájú àti Bàbá Ìsàlẹ̀ Àdínì pẹ̀lú Safirul Ulama tilẹ̀ Ògbómọ̀ṣọ́, kó sì di mímọ̀ fún gbogbo àwọn tí inú ń bí wípé láì kú ẹ̀gìrì ẹnìkan ò lè fi awọ rẹ̀ ṣe gbẹ̀du. Aṣíwájú sì ni Aṣíwájú Àdínì ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Safirul Ulama òun sì ni aṣojú àwọn onímọ̀ ẹ̀sìn Islam lọ́gbọ́mọṣọ́.